Ọlọ́run gbẹ́bẹ̀. Máa bọ̀ wá bá mi ní Adémọ́lá Estate, the first turning on your left.
Irú embarrassment òṣìwò ló ń fún mi yìí? Ó tún gbogbo nílé kò tí Ọlọ́run, ó tún lọ gbé bọ́ọ̀sì mi bọ́ta. What is this?
Lọ́lá, mo máa fẹ́ ẹ. Kó bá a lè mọ̀ pé mo máa fẹ́ ẹ, right? Sórí ilé yín tó jẹ́ àbẹ̀rẹ̀wọ̀ yẹn, máa wo máa kọ́ under 3 months.
Stages mẹ́ta ni àyà ọmọbìnrin ń lò láyé. Tó bá kọ́kọ́ wọ̀ báyìí, ó wà lójú ọjà yẹn, á dúró bàjẹ́. Tó bá tẹ̀ síwájú díẹ̀, mileage lọ́kùnrin àwa dẹnu kọlẹ̀ báyìí. Tó bá ti wà báyìí, á ti di pé mo lùgbà pẹ́. Sórí tó bá dálẹ̀ báyìí, mo lùgbà tán ni.